Ò yẹ kí ènìyàn ó débẹ̀.
There are some places that people ought not to go.
Ẹ̀yin ló máa sọ pé ẹ má rin ọ̀nà bí o.
You will be the one to announce that don't go so there.
Wọ́n jí èèyàn gbé bẹ̀ yẹn o.
They are kidnapping so so person there.
Tí accident kan bá ṣẹlẹ̀, tí ẹ bá gbọ́ níṣẹ́jú kan, ẹ ti pariwo ẹ̀.
If accident happen, if you hear it, you will broadcast it.
Ó túmọ̀ sí pé ẹ máa ń tú àṣírí òkùnkùn
It shows that you do not cover the work of darkness and the wicked doers.
àti àwọn oníṣẹ́ ibi. Àìmọye àwọn tó jẹ́ pé nípa ọ̀rọ̀ yín láyé ti rescue.
There are many people that have been rescued through your work.
Nígbà tán gbọ́ ohun tẹ́ ẹ sọ nípa wọn.
When they heard what you say about them, Ìkeje, and it's so powerful.
Number 7 tó jẹ́ alágbára ń bẹ̀. Ẹ jẹ́ alóore.
You are the announcer.
Alóore.
You are the announcer, watchman.
Ohun tẹ́ ẹ sọ lọ́pọ̀ ìgbà, ó dàbí ìgbà tí ẹ bá ń sọ ọ̀rọ̀ ohun tó ti kọjá
What you are saying at times is as if you are saying what has passed and what is happening and what is going to happen tomorrow.
àtúntò tó ń ṣẹlẹ̀ àtúntò tó tún máa ṣẹlẹ̀ lọ́la. Ó kò ní í ṣe pẹ̀lú irú ẹ̀sìn ẹ.
It has nothing to do with your religion, but you are the watchman.
But alóore lẹ jẹ́. Ohun tó ti ṣẹlẹ̀, bó tiẹ̀ jẹ́ pé wọ́n lè má tí ì bí ọ̀pọ̀lọpọ̀ yín nígbà yẹn,
What had happened? Despite the fact that some of you have not been born then, you will read about it and you tell people about it.
ẹ kà ẹ sọ fún àwọn ènìyàn pé ohun báyìí kí ló fa nǹkan yẹn, ohun kan tó ń ṣẹlẹ̀ báyìí, ẹ máa ń rì fún àwọn ènìyàn sí ohun tó ti ṣẹlẹ̀ àti tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ àti èyí tí ó tún máa ṣẹlẹ̀.
That what happened so today, now it's happening right now. You refer people to what had happened and what is happening and what is going to happen.
Irú àwọn kan tó bá ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n jẹ́ alóore láàárín ènìyàn àti Ọlọ́run.
And some people that are doing such, they are watchmen between God and man.
Àwọn kan wà nù ìtọ́ yẹ pé born again Christian.
Some of you, they are born again Christian.
Àwọn kan wà nù ìtọ́ yẹ pé Muslim ẹ̀ ó gbóná.
Some of you is a Muslim and so tough.
Ẹ̀ ń lò láti jẹ́ alóore fún àwọn ènìyàn
You use it as a watchman for people in a way or in another way, so that people will turn back.
ní ọ̀nà kan tàbí lọ́nà mìíràn láti mú kí àwọn èèyàn kó yí padà. Àìmọye ibi lẹ ti jẹ́ kí àwọn èèyàn kúrò nínú ẹ̀ṣẹ̀
There are many times that you have bring people out of sin without knowing to you.
láì mọ̀. Iye ọkàn mìíràn ó ní ìjèrè ọkàn nípasẹ̀ iṣẹ́ yìí,
Some people are saved through your work, but you are not mindful of it too.
ṣùgbọ́n ẹ ò kà sí iṣẹ́ tó. Ẹ jẹ́ ń fún yín ní àwọn nǹkan méje tàbí 5 tó jẹ́ àmọ̀ràn.
Let me give you 7 things or 5 things that is an advice.
Tí ẹ bá wá fẹ́ kí ayé dá yín mọ̀ tán, tí ẹ dẹ̀ fẹ́ máa ní àṣeyọrí ju ti àtẹ̀yìnwá lọ, pàtàkì jùlọ ẹ̀yin ẹgbẹ́ yìí ní Ondo State, mi ò sọ̀rọ̀ ti Nàìjíríà báyìí, tí ẹ fẹ́ ní àṣeyọrí, tí ẹ dẹ̀ fẹ́ kí àwọn èèyàn túbọ̀ máa mọ iyì yín, àwọn ohun márùn kan sọnù nínú ayé yín
If you want people to recognize you and you want to succeed more than ever before, especially you, this group in Ondo State, I'm not talking of Nigeria, that you want to have success and you want people to recognize you the more. 5 things is missing in your life that if you can actually find it back, it's going to be good.
tó jẹ́ pé tí ẹ bá lè rí padà yóò dára púpọ̀. Number 1, òun ní ìṣọ̀kan.
Ìkíní is oneness.
Ṣé ẹ rí ibi tí ò bá ti sí ìṣọ̀kan, kò sí bẹ́ẹ̀ bí irú organisation ṣe lè ní ìlọsíwájú.
Where there's no oneness, there is no how that organization will progress.
Any organisation tí ò bá ti sí ìṣọ̀kan bẹ́ẹ̀,
Any organization without oneness, this man will be lifting it up, and this man is putting down, this man is putting up.
kí bàbá yìí kó máa gbé sókè, kí bàbá yìí máa fà á sísàlẹ̀, kí bàbá ilé yìí máa fà á sókè, irú wọn kò lè tẹ̀síwájú.
Such organization will not progress.
But tí ẹ bá ní ìṣọ̀kan, ẹ̀tọ́ yín wà nínú Ondo State,
But if you're one, you have a benefit in Ondo State.
ẹ ní ẹ̀tọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà.
You have benefit in Nigeria.
But nítorí pé kò sí ìṣọ̀kan, àwọn èèyàn fi yín ṣe ẹrú.
But because there's no oneness, people are enslaving you.
Òun náà ṣe ń lò yín tá ṣe ń drop yín.
That's why they're using you and dumping you.
Ẹ má bínú o, wòlíì lèmi, mo dẹ̀ máa sòótọ́ fún ẹ.
Don't be offended. I'm a prophet, and I will tell you the truth.
Ohun tó máa ṣe nígbà kí ló ṣe máa yẹn tó gbé mi lọ́dọ̀ ẹ̀, ọ̀rọ̀ ẹ ti burú jù.
Or the worst you can do is to say, what happened to this man is you tough, you are too tough.
And I don't care. If you want to see a sound prophet of God, yóò jẹ́ kó mọ ojúṣe rẹ àti ìwà rẹ.
Tó bá fẹ́ rí wòlíì Ọlọ́run tòótọ́, it will let you to know what you ought to do and your character.
Kì í ṣe àdúrà nìkan náà fi mọ wòlíì.
It's not only prayer that is being used to know a prophet.
Prophet of God will tell you the mind of God.
Wòlíì Ọlọ́run máa sọ ọkàn Ọlọ́run fún ọ.
Tí o bá wá ronú rẹ nínú ọkàn rẹ, tó rí pé òtítọ́ lohun tó gbọ́, ẹ lọ wá ìṣọ̀kan rí.
And if you have a good thing in you, and you see that what they're saying is true, go and look for oneness.
Pàtàkì jùlọ ẹ̀yin olóyè tuntun,
Especially you that you have been given a new post.
ẹ wá ìṣọ̀kan rí.
Look for unity.
Ìṣọ̀kan tí ẹ nílò, ẹ rí ara yín bí ẹyọ kan àti ẹni tí ò tí ì dàgbà.
That unity you needed, see yourself as one, and the one that is just coming up,
Torí ọmọ ọ̀la, ọmọ kékeré ò ní àgbà ní lọ́la.
because a youth of today is a leader tomorrow.
Ìkejì ń bẹ, òun ni mo pè ní ìwà mímọ́.
Secondly, is what I call holy living.
Kò sí irú ẹ̀sìn tó wà tó ti nídìí holiness.
There is no religion you are that you don't need holiness.
Ẹgbẹ́ tí ìwà mímọ́ bá ń jọba ń bẹ̀,
A society that holiness is reigning, they normally radiate like sun.
wọ́n á máa ràn bí òòrùn. Ìràwọ̀ wọn kì í wọlẹ̀.
Their star will never go down.
Ìkẹta, òun ni mo pè ní ìfẹ́.
Thirdly, is what I call love.
Ẹ wá ìfẹ́ àyè rí.
Secure a living love.
Ẹ má rí ara yín bíi pé.
ará Àkúrẹ́ ni mí.
Don't see yourself as Akure indigene.
Anybody tó bá ti jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ l'Ondo State,
Anyone that is a broadcaster in Ondo State, don't ask from his city.
má béèrè ìlú tó ti wá. Rí i pé iṣẹ́ ìpè kan la jọ pè wá sí.
Make sure that you see it as we are having the same calling.
Ẹ rí ara yín bí ẹyọ kan.
See yourself as one in love.
Ìyẹn nínú ìfẹ́ ni mò ń sọ o. Tó o bá nífẹ̀ẹ́, ẹ jẹ́ n sọ̀rọ̀ ayé mi kan fún yín.
If you have love, let me tell you one of my history of my life.
Mo mi ní pẹ́ parí o, ẹ mọ̀ mi.
I will soon round up.
Mo nígbà kan, wòlíì ńlá kan lórílẹ̀‐èdè yìí.
In those once before, a great prophet in this country, they are on the mountain with me.
Wọ́n wà lórí òkè lọ́dọ̀ mi. Prógámù yẹn èrò pọ̀ gan.
And the program, they have many.
Wọ́n wá sọ fún bàbá prophet kan.
And they are telling prophets, say, walk yìí.
Wọ́n ní see this man. Wọ́n ní wòlíì ńlá lọmọ tó wọ yìí o.
Say he's a great prophet as they're looking at him.
Wọ́n ní ẹ mú dáadáa.
He said, hold on to him very well and help him and raise him up.
Kẹ́ ẹ máa ràn lọ́wọ́. Kẹ́ ẹ dẹ̀ fà á dìde. Ẹ gbọ́ ìbéèrè tí bàbá yẹn béèrè lọ́wọ́ mi.
You hear the question he asked from me.
Ó ní ẹ̀sà.
Say, sir.
Ó ní ọmọ.
Say, son,
Ó ní ìlú wo ló travel lọ?
which country have you traveled to?
Kò ń ṣe country o, ìlú ló pé.
Okay, which city have you traveled to?
Èmi ò mọ̀ pé country ló ń sọ̀rọ̀ nípa ẹ̀.
I don't know that he's talking about country.
Mo ní mo máa ń travel lọ Adó Èkìtì.
I said I used to travel very well.
Mo máa ń travel lọ Èkó.
I travel to Lagos.
Mo máa lọ ṣèsọjí l'Abẹ́òkúta.
I do revival in Abeokuta.
Ó ní kì í ṣe irú ibi tí mò ń travel lọ yẹn.
It's not, that's not the place I'm talking about.
Bolo ti gbé aeroplane lọ rí.
Where have you flight to?
Mo wá rántí pé mo ti gbé aeroplane náà rí.
Taking flight. I said I've taken flight before.
Mo ní mo ti gùn lọ Port Harcourt.
I said I've taken flight to Port Harcourt.
Mo ti gùn lọ Àbújá.
I've taken flight to Abuja.
Ó ní kò tí ì kàn tọ́ọ̀nù rẹ̀.
He said it's not yet your turn.
Ó ní túbọ̀ lọ múra síṣẹ́ dáadáa.
He said go and prepare very well.
Ó ní àwọn tó ń fẹ́ tán òun lè mú bí wòlíì.
He said those that can hold as a prophet.
Ó ní àwọn tí ìrìn àjò wọn ti jìnnà.
Say those that have gone far, not knowing that is reminding God.
Láì mọ̀ wípé ó rán Ọlọ́run létí ni. Mi ò jẹ́ kọ́rọ̀ ẹ dùn mí.
I don't allow what to do to pay me.
Torí pé mo mọ̀ pé mi náà máa dìde lọ́jọ́ kan.
Because I know I'll be lifted one day.
Mo sọ tẹ́lẹ̀ sí agbára ìdìde, àṣẹ ìdìde, ó máa wọnú ayé ẹ lọ.
I prophesy to you the power of lifting, the authority of lifting into your life.
Ẹ jókòó.
Have your seat.
Nígbà tó ṣe yẹn tán, mo lọ ń gbàdúrà, mo ń kígbe sólúwa.
After that, I went to pray. I began to shout on the Lord.
Olúwa wá ṣàṣàánú mi.
And the Lord have mercy on me.
Ó wá dọjọ́ kan, kò mọ̀ pé level mi náà ti change.
It's gone today. You never know that my level has changed.
Èmi mo wá lọ abroad, òun náà lọ.
And I travel abroad. He too traveled.
Bí mo ṣe fẹ́ dé airport báyìí, àwọn ọmọ mi kan wà tán jẹ́ immigration officer.
As I want to get to the airport, I have some of the Lord, son in the Lord that have the immigration officers.
Bí driver mi ṣe ń drop mi báyìí, àwọn méjì immigration custom, bàbá Olúwalọ àti rìpẹ́ travel kìíní, wọ́n kàn bẹ̀ sí wọ́ báàgì mi lọ kúrú.
As my driver dropped me, if custom and immigration say, Prophet Oluwalo, we see that you're traveling. They just take my bag.
Bàbá yìí wá ní prophet dúró dè mí.
I'm about to say, Prophet, wait for me.
Mo ń daddy, ìrìn àjò wa bára mu o.
I said, Daddy, our journey cannot be the same.
Ó ṣe bí airline kan là méjèèjì máa lò.
Say, we are having the same airline.
Mo ní airline kan là máa lò.
I say, it's the same airline.
Bọ̀ ìwé ọwọ́ yín yàtọ̀ sí tèmi.
But the paper with you is different from mine.
Ó ní a máa ṣèpàdé nínú plane.
Say, we are going to do meeting in the plane.
Mo ní a lè ṣèpàdé nínú plane o.
And we don't do any meeting.
Ẹ jẹ́ àtètè ṣèpàdé wa báyìí.
Do this meeting right now.
Kí n dúró fún yín ìṣẹ́jú 2.
I give you 2 minutes.
Bàbá ní Olúwa lọ.
Say, Oluwalo.
Ìwọ lọ wá dẹni tí ò lè dúró fún mi ìṣẹ́jú 2.
And you cannot even wait for me for I said, I can wait for you.
Mo ní mo lè dúró dè yín. But ọjọ́ sí ẹ sọ fún mi pé kí n dúró de àkókò.
But before, you told me that I should wait for my time.
Àkókò mi ti tó báyìí.
This is my time right now.
Ẹnìkan wà mí.
Someone is here.
Àkókò rere, ìgbà rere tí a dá mọ́ ẹ, ó máa bẹ̀rẹ̀ lórí ayé ẹ lónìí o.
Your time. Your good time that is to you will start from your life today.
Mo ló máa bẹ̀rẹ̀ lórí ayé ẹ.
I said it will rise to for you.
Mo ló máa bẹ̀rẹ̀ lórí ayé ẹ.
It's going to start from you.
Ẹ jókòó.
Have your seat.
Nígbà tó ṣe yẹn tán, mo ní daddy, ẹ jẹ́ á sọ̀rọ̀ wa báyìí.
Well, after that, I said, Daddy, let's talk right now.
Mo dúró ìṣẹ́jú 2 fún
I waited for him for 2 minutes.
un. Ó ní kí nìdí tí mo ṣe sọ pé àní ríra.
He said, why? You say we cannot see.
Mo ní ṣe rí bí mo ṣe ń lọ yìí.
He said, as I'm going,
Mo ní mò ń lọ fún lunch ni.
I'm going for lunch.
Tí bá dì ti kú òun bẹ́ẹ̀, ìsáídà kò ti wọlé ṣáájú mi tàbí kí n wọlé ṣáájú ẹ, ó dẹ̀ lè rí mi títí tá a fi kúrò bí.
After the lunch, it's either you have been in the plane before me, or I've been in the plane before you, and you will not be able to see me till we leave this place.
Ó ní ọmọ yìí ó ti lọ mọ́ mi lọ́wọ́.
Say, ha. Say, you this one. You have gone.
Odidi ọdún 3 náà fi ń send invitation sí mi kí wọ́n á minister ṣọ́ọ̀ṣì wọn.
3 years. He's sending me invitation to minister in his church.
Bọ̀ má gbàgbé o, lánàá torí pé wọn ò nífẹ̀ẹ́, wọ́n ní kí n dúró de àkókò mi.
But don't forget, yesterday, because he did not have love, he said I should wait for my time.
Ó dẹ̀ wà lọ́wọ́ wọn láti connect mi.
And they have the connection to connect me.
Bọ̀ wọ́n kùnà láti fà mí sókè.
But they failed to draw me up.
Olúwa gbé ẹlòmíràn dìde.
And the Lord raised me another person.
Mo sọ àsọtẹ́lẹ̀.
I prophesy, where men have served to help you, Holy Spirit will show forth and help you.
Ibi tí ènìyàn ti kọ̀ láti ràn yín lọ́wọ́, ẹ̀mí mímọ́ máa jáde sí yín bẹ̀. Ẹ jókòó.
Have your seat.
So mo ń rọ̀ yín lónìí gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan kí ẹ wá nǹkan tí à ń pè ní ìfẹ́ rí.
I'm begging you today, as an organization, secure love.
Ọmọ tó ń bọ̀ lẹ́yìn yín, ẹ lo agbára yín láti fà á dìde.
Someone, the guy that is coming behind you, use all your strength to draw me up, draw him up.
Tó bá gbàgbé yín, ọ̀run ò lè gbàgbé.
If he forget you, heaven did not forget.
O èèyàn lè gbàgbé yín, ṣùgbọ́n iṣẹ́ rere tí èèyàn bá ṣe, Ọlọ́run kì í gbàgbé ẹ̀.
Men can forget you, but the good work that you have done, God will never forget it.
Number 4, ó ní ìfọwọ́sowọ́pọ̀.
Ìkẹrin is cooperation.
Ẹ ní ìfọwọ́sowọ́pọ̀.
Make sure you cooperate.
Àwọn ìyà kan ń jẹ yín tí ò yẹ kó máa jẹ yín.
You are suffering on a particular spot that you ought not to be suffering.
Nítorí pé ìfọwọ́sowọ́pọ̀ yín ò tó.
Because your support is not enough.
Tí ẹ bá àwọn Yorùbá ló máa ń pòwe yẹn o.
Yoruba normally give an adage
Wọ́n á ní kéjò kan ó dárìn ló máa ń jẹ́ kí ìyà ó jẹ ọmọ ejò.
that if a snake walk alone, it will suffer.
Òótọ́ ni o, òwe yẹn ò ṣe mistake o.
It's true. That proverb is not mistake.
Kí ọmọ ejò kan dárìn lóòótọ́.
If a snake move alone, all of us here,
Gbogbo wa tá a wà ń bí. Tí ejò 200 bá wọ bí,
if 200 snake comes in,
90% wa ló máa sá lọ.
90% will run away.
Àbí bẹ́ẹ̀ kọ́?
It's not true?
Kí ẹ̀rí ejò mi kó tó pílà yìí.
And some snake like this pillar,
Kí mẹ́jọ kó jábọ́ látòkè.
and like 8 should come down.
Kó gùn tó àárín yín bí.
And it's as long as the middle here.
Kí bí mẹ́wàá kó wọ bí wá.
And like 10 should come from here.
Wọ́n á gbàjọba lọ́wọ́ wa.
They will take away the kingdom.
Ẹ ní wọn ní gbàjọba.
He said they will not take away, they will not take hold the kingdom.
Ẹ ìgbà wọn lẹ mọ̀ pé àwọn tó dúró tójú wọn kúlù yìí. Pé ìmí ọ̀nà orí pẹpẹ lọ́ máa gbà sá lọ.
That's when you know that these people that are sitting at their, some will pass through this altar and run away.
Òótọ́ mo sọ fún ẹ o.
I'm telling you the truth.
Jẹ́ ǹsọ̀ kan sí kí n tó máa lọ.
Let me give you one before I go.
Pásọ̀ kan kó àwọn ọmọ ìjọ ìwá sórí òkè.
A pastor brought his church member to the mountain and they sleep on the mountain.
Wọ́n wá sùn báyìí sórí àpáta. Wọ́n ti jẹun, wọ́n ti yó.
They have ate and they are filled.
Wọ́n wá sùn, èmi wá gbé aago láyé gbà lálùmọ́lẹ̀ ní o.
In those days, I took my handbell.
Mo wá ń jí wọn lórí àpáta.
I begin to weigh them up.
Bí mo ń sọ̀rọ̀ bíi 12 years ago.
I'm talking about 12 years ago.
Mo wá ń jí wọn.
And I wake up from the father's head, from the father's head.
Ibi orí bàbá. Ibi orí bàbá. Ejò láyé ìgbà yẹn ejò dẹ̀ pọ̀ sórí òkè lọ́dọ̀ wa.
In those days, there is snake, enough of snake on the mountain.
But àwọn ejò yẹn bọ́n ṣe pọ̀ tó wọn, kò sí èèyàn kankan tó ejò ṣán rí lórí òkè wa.
As many as the serpent or snake is, they don't bite anyone or tickle anyone.
But wọ́n máa ń pọ̀, wàá rí wọn, wàá rí wọn.
But you see them around.
Tójò bá ti fẹ́ máa bẹ̀rẹ̀ báyìí náà máa ń jáde nínú àpáta.
When rain is started raining, you see them coming from the rock.
Ibi tí bàbá yẹn dúró sí ejò wà lórí ẹ̀.
Where the pastor is sleeping, there is snake there.
Mo ṣe tanná báyìí, mo rí ejò lórí ẹ̀.
As I turned the torchlight, I saw the snake.
Mo ní pásítọ̀ ejò ejò ejò.
I said, Pastor, snake, snake, snake.
Àwọn ọmọ sọ pé tí ẹ bá rí eré tí bàbá yìí sá, ó ti fẹ́ dé odò mi Babalọ́lá.
If you see the race that the man took,
Àwọn ọmọ ìjọ náà ṣe pé pásítọ̀ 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 náà sọ pé Jesus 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 odò mi Babalọ́lá ló sá lọ sí.
and the church member said, Pastor, wait, Pastor, wait. Jesus, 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 Jesus. And he ran to Babalola's water.
Lè dúró fún ọmọ ìjọ.
He could not wait for church member.
Ejò ẹyọ kan ó lé gbogbo pásítọ̀ àtọmọ ìjọ lọ.
Just one snake. He takes away pastors and church members.
So tí ẹ bá ní ìṣọ̀kan tàbí ìfọwọ́sowọ́pọ̀, àwọn ìyà tó ń jẹ yín ò ní jẹ yín.
If you are one or you support yourself, what the suffering you are facing, you will not see it.
Tí ìfọwọ́sowọ́pọ̀ bá wà fún yín, lẹ́bù yín máa yàtọ̀ ju eléyìí.
If you are one or support yourself, your level will change more than this.
Ṣùgbọ́n ìgbà tẹ́yìn kan bá gbé sókè, tẹ́yìn kan fà sí ìsàlẹ̀, ẹ rí wípé yóò ṣòro fún yín láti lè rìn jìnnà.
But if one is taking it up and one is drawing it down, you see that it's very difficult to go far.
Bọ̀tẹ́ ẹ bá ní ìfọwọ́sowọ́pọ̀.
If you support yourself.
Ìkarùn-ún, ẹ máa fi ọ̀nà yín lé Ọlọ́run lọ́wọ́.
Fifth, commit your way to the hands of the Lord.
Ohunkóhun tí ẹ fẹ́ ṣe láyé, bó o jẹ́ Muslim, bó o jẹ́ Christian, ohunkóhun tó bá fẹ́ ṣe, fi lé Ọlọ́run lọ́wọ́ kó tó di pé ó ṣe.
Whatever you want to do in life, even if you are Muslim or a Christian, whatever you want to do, give it to the Lord before you do it.
Tí ẹ bá fi ọ̀nà yín gbogbo lé Ọlọ́run lọ́wọ́, kì í ṣe àdúrà eré o.
If you give your way unto the Lord, it's not just to pray and play.
Rárá o, tó bá jẹ́ Muslim, kírun kó tó lọ.
No. If you're a Muslim, pray before you go out.
Bíbélì wípé búburú ni gbogbo ọjọ́.
He said, all days are full of evil.
Ó ní ṣùgbọ́n àdúrà la fi ń ra ìgbà padà.
He said, but by prayer you redeem days.
Tó bá jẹ́ Christian, gba àdúrà.
If you're a Christian, pray.
Àdúrà lè gbé ayé yín dìde.
Prayer can lift all your life up.
Kì í ṣe ọ̀rọ̀ púpọ̀ ní sọ ni di ọlọ́rọ̀.
It's not by multitude of speech that will make you blessed.
Níbìkan lánàá, mo sọ fún Prophet Adéyẹmọ, ó máa bá mi láìpẹ́ yìí.
Yesterday, I told Prophet Adeyemo, he's going to come here very soon.
Àti pásọ̀ kan ní Oǹdó.
And a pastor from Ondo,
Kí ló kọ pásọ̀ yìí? Ẹ ọ̀rẹ́ yín, Pásọ̀ Tìmọ́.
your friend, Timothy.
Mo wá lọ, bá a ṣe fẹ́ wọlé báyìí,
I was going. I was want to step in.
wọ́n dá wa dúró, wọ́n ní invitation wa dà.
We were stopped. He said, where's your invitation?
Òyìnbó náà sọ.
They were speaking in English.
Mo wá ní please ọ̀gá òyìnbó.
I said, please, I don't hear English.
Mo ní èmi náà ń pè lólúwa lọ.
I said, I'm Oluwalo.
Ó ní God forgive me, Olúwa dáríjì mi, dáríjì mi, dáríjì mi.
Say, God for Oluwadaiji me, Oluwadaiji me, Oluwadaiji me.
Mo ní kò ní ìdí dáríjì.
I said, you don't need to ask for forgiveness.
Bàbá Adéyẹmọ ní ah, ó ní bàbá, ó lọ ọjọ́ wo lọ́lọ́pàá kúnlẹ̀ tá a sọ pé kólúwa dáríjì ó bá ti sọ̀rọ̀.
Adeyemo says, Baba, say, when policeman lay down before me and say, Lord, forgive me.
Mo ní èmi nìkan kọ́ ló sọ fún.
I say, I'm not the only one that I speak.
Mo ní gbogbo wa ló sọ fún.
Say, all of us here.
Ní ọdún tí ẹ wà yìí, ògo tí ayé ò rí rí, Olúwa máa yọ̀ǹda rẹ̀ fún yín o.
This year you have glory that the world will never be able to. The Lord will listen to you.
Ẹ jókòó, ẹ sà, inú mi dùn sí yín o, tóbi sísí ẹ.
Have your seat. I'm happy towards you.
Torí ìwà àti ìṣe yín, àwọn ènìyàn ò mọ̀, wọn ò rí.
Because your attitude and character, people did not know it. They did not see it.
Ẹ̀yin ló dẹ̀ kọ́ sí ẹ̀.
But you are the one that caused it.
Tẹ́ ẹ bá pe àjọ tó nírònú, tí ò sí ẹlẹ́yàmẹ̀yà nínú yín,
If you actually call yourself to order, and there's no segregation between you, people will be looking for you.
ó yẹ kí àwọn èèyàn máa wá yín kiri ni. Ẹ̀yin kọ́ ló yẹ kó máa wá ènìyàn.
You are not the one to be looking for them.
Ẹ rí i pé irú èní báyìí, ẹ ti lè pe gbogbo àgbáyé báyìí, kí invitation yín kó ti lọ.
You see that today, you might have called the whole world. Your invitation might have gone.
At the end of the day, kí 40% kan má dà yín lóhùn.
At the end of the day, 40% will not hearken to you.
But tí ìṣòro kékeré kan bá dé bá wọn, wọ́n á nídìí yín nínú àkókò yẹn.
But if they have little problem, they will need of you in that particular time.
Torí wọ́n mọ̀ wípé tán bá dọ́dọ̀ ọ̀gá onígò yìí
Because they know that they will come to this man, say, "Rárá," and the first man say, "No, rárá."
tó sọ pé no, tí bàbá kejì sọ pé no, ẹnìkẹta lè sọ pé ọ
And this man say,
ṣé 50,000 náà sọ pé máa ṣe tiwọn.
The 50,000 they are going to pay.
Ẹ wo èsì olígboro.
There is no money in the city.
Bó ṣe èdè Èkìtì lọ́fẹ́ sọ, bó ṣe tàkúrẹ́, bó ṣe tìjẹ̀ṣà.
Maybe it's Akure dialect or Ekiti. So there's no money in the city.
Èso olígboro. Ẹ mú wa bẹ́ẹ̀, màá bá yín ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ má sọ pé mi mo bá yín ṣe o.
We'll take it like that. But don't tell them that the one that do it for you.
Ẹ má sọ bẹ́ẹ̀ o.
Don't tell them.
Ibi tó yẹ kó ti sọ ohùn ọkùnrin, yóò sọ ohùn obìnrin bẹ́ẹ̀.
What you ought to speak as a man, will speak as a woman.
Mo lọ ṣe record kan rédíò station kan.
I went to do a record in radio station.
Ẹ ọkùnrin ni ó.
He's a man.
Ó dẹ̀ ń yí ohùn rẹ̀ padà.
And he's throwing his voice so that they will not know that he's the one that is doing it.
Ká má bàa mọ̀ pé òun ló ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́. That's nonsense. Nítorí pé kò sífẹ̀ẹ́, kò sí ìṣọ̀kan.
Ìrègbè nìyẹn. Because there's no love, there's no oneness.
Ẹ lọ wá ìṣọ̀kan rí kẹ́ wá máa fi ìrìn àjò yín lé Ọlọ́run lọ́wọ́.
Go and secure love and commit your way to the hands of God.
Tí ẹ bá sinmi lé Ọlọ́run, tí ẹ gbàgbọ́ nínú Ọlọ́run, pé kò sí ohun t'Olúwa ò lè ṣe, yóò wá jẹ́ ààbò fún yín.
If you rest upon the Lord and you believe in the Lord, that there is nothing that God cannot do, He is going to be your protector.
But ẹ gbúdọ̀ sinmi lé kí ẹ gbàgbọ́ nínú ẹ̀.
But you have to rest upon Him and believe in Him.
Bá mi wo bíbí tán kà fún alẹ́ kan.
The place read for us, Psalm 125.
Psalm 125. Ṣé o rí àbọ̀ rí? Ṣé ẹ rí báyìí, tẹ́ ẹ bá sinmi lé Olúwa, ìlérí tó wà fún yín lélẹ́yìí.
If you rest upon the Lord, this is the promise.
Àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa, yes, wọ́n ó dàbí òkè Síónì.
Those that rest upon the Lord,
Ṣé ẹ rí, tẹ́ ẹ bá sinmi lé Olúwa, ẹ máa dàbí òkè Síónì.
if you rest up trust in the Lord, you will be like Mount Zion.
Kò ní sí ẹnikẹ́ni tó lè ṣí yín nídìí.
There is no one that will be able to actually take you away.
Mo mọ ibi tán pè ní Síónì ní Ísírẹ́lì.
I got to Zion in Israel.
Kò sí Julius Berger tó lè sọ dilẹ̀.
There is no Julius Berger that can turn it to a plane.
Tí ẹ̀yin náà bá gbẹ́kẹ̀lé Olúwa, kò sí ogun kan tó lè borí yín.
If you trust in the Lord, there is no battle that will overcome you.
Kò sí ogun èṣù tó lè borí yín.
There is no battle of darkness that will overcome you.
Kò sí ogun wòlíì kan tó lè borí yín.
There is no battle of prophet that will overcome you.
Kò sí ogun àfáà kan tó lè borí yín.
There is no battle of a father that will overcome you.
Kò sí ogun ẹ̀ṣẹ̀ kan tó lè borí yín.
There is no battle of sin that will overcome you.
Yes.
Bí kò ṣe pé ó dúró láéláé.
Ẹ máa dúró láé láé.
You will abide forever.
Yes.
Bí òkè ńlá ti yí Jerúsálẹ́mù ká.
Bí òkè láti yí Jerusalem.
As mountains surround Jerusalem,
Bẹ́ẹ̀ ni Olúwa yóò yí àwọn ènìyàn rẹ̀ ká láti ìsinsìnyí lọ àti títí láéláé.
Bẹ́ẹ̀ ni Olúwa yóò yí yín ká láti ìsinsìnyí lọ àti títí láéláé.
the same way the Lord will run about his people and henceforth.
Ẹ wá ìfẹ́ rí.
Secure love, secure oneness.
Ẹ wá ìṣọ̀kan rí. Ẹ jẹ́ ẹni tó máa ń gbé àwọn ènìyàn sókè.
Be the one to lift another.
Ẹ máa fi ìrìn àjò yín lé Olúwa lọ́wọ́.
Commit your way to the Lord.
Òun náà ni wípé gbígba Jésù lólúwa tó lùgbàlà yín.
Receive Jesus as the Lord and Savior.
Kí ẹ yọ̀ǹda ayé yín fún.
Give your life to Him and walk in holiness.
Kí ẹ máa rìn lójú ọ̀nà ìwà mímọ́. Nígbà náà ló máa dára fún yín.
Then it shall be well with you.
Thank you. God bless you.
Ẹ ṣé kí Olúwa kó bùkún fún yín.
Ẹ jẹ́ ká dìde dúró.
Let's rise to feet.
Ẹ jẹ́ ká gbàdúrà kan yìí.
Let us pray this prayer.
Ẹ nawọ́ méjèèjì sókè.
Raise up your two hands.
Olúwa, ìdìde kàn mí.
Lord, I'm next to be lifted.
Ìdìde kàn èmi náà.
I'm to be lifted.
Olúwa gbé mi dìde.
Lord, lift me up.
Gbé mi dìde.
Lift me up.
Gbé iṣẹ́ mi dìde.
Lift my work up.
Gbé ìgbéyàwó mi dìde.
Lift up my marriage.
Gbé ògo mi dìde.
Lift up my glory.
Ó yá àdúrà náà. Ọ̀yá yá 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 yá.
Pray, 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 pray.
Bàbá, gbé ayé mi dìde.
Lord, lift up my life.
Gbé ìpè mi dìde.
Lift up my calling.
Èmi ni dìde kàn.
I'm next to be lifted.
Ẹ gbé ayé mi dìde.
Lift up my life.
Ẹ gbé ògo mi dìde.
Lift up my glory.
Ìdìde kàn mí.
I'm next to be lifted.
Olúwa gbé mi dìde.
Lord, lift me up.
Olúwa gbé ayé mi dìde.
Lord, lift my life up.
Olúwa gbé ayé mi dìde.
Lord, lift my life up.
Gbọ́ àdúrà.
Hear our prayer.
Jésù Olúwa wá.
For in Jesus' mighty name I pray.
Ẹ ò dẹ̀ gbàdúrà yẹn o.
You not pray enough.
Ẹ mọ̀ pé mi fẹ́ràn àdúrà gan.
You know I love prayer.
Kò sẹ́ni tó bá máa dín ńlá tó bá ti sọ àdúrà dànù kò lè dáa fún.
There is no one that wants to become great. If you left prayer, you not be great.
Olúwa, ó kan èmi náà.
Lord, it's my turn.
Ẹ fi àánú gbé mi dìde.
By your mercy, lift me up.
Ẹ̀ẹ̀kan tó kù mọ́ nìyẹn o.
This is the last one.
Olúwa, ìdìde kàn mí.
Lord, I'm next to be lifted.
Ní Ondo State.
In Ondo State.
Ìdìde kàn mí.
I'm next to be lifted.
Ẹ gbọ́ ẹ̀yin fíbà yìí.
Listen, you these people.
Ẹ ń sọ̀rọ̀ Gbẹ̀ngà Adébóyè.
You are speaking About Gbenga Adeboye, you remember the day he died.
Ẹ rántí ọjọ́ ikú tó ti kú. Kí nìdí tẹ́ fi rántí ẹ̀?
Why are you remembering him?
Torí pé ó dìde.
Because he's lifted.
Ó di kò ṣeé mọ̀ rántí.
And he's not but to remember.
Ó dìde.
He was lifted.
Wọ́n mọ àìmọye èèyàn tó ti kú ṣáájú Gbẹ́ngà Adébóyè tí wọn ò kì í rántí ẹ̀.
There are many who have died before him and they not remember them.
Àwọn kan ti kú lẹ́yìn ẹ̀.
Some have died after him and the few people remember them.
Èèyàn díẹ̀ ló rántí wọn. Torí pé wọn ò la ayé já tó.
Because they not go far.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Raise up your two hands.
Olúwa, ó ka èmi náà.
Lord, is my turn.
Ìdìde ka èmi náà.
And must be lifted.
Ọlọ́run àwọn ọ̀run o.
Lord of heaven, lift up my life.
Ẹ gbé ayé mi dìde. Ó yá àdúrà náà.
Prayer.
Gbà ó, gbà ó, gbà ó, gbà ó, gbà ó, gbà ó, gbà ó.
Pray, pray, pray it. Pray it very well.
Gbàdúrà yẹn dáadáa o.
Pray that prayer very well.
Ẹ gbé ayé mi dìde.
Lord, lift up my life.
Ẹ gbé ìpè mi dìde.
Lift up my calling.
Ọlọ́run wa gbọ́ àdúrà.
Lord, prayer.
Jésù Olúwa wa.
For in Jesus' mighty name I pray.
Mi ò mọ̀ bá mi rẹ̀ ṣe lè tó.
I don't know how your amen will be sound.
Mo sọ tẹ́lẹ̀ bí ẹni tó rà àánú gbà.
I prophesy. As someone that received mercy, the hands of lifting, touch your life.
Ọwọ́ ìdìde. Ó yẹ kó ká ayé ẹ̀. Màlímù sí dàníkà Ọlọ́run àwọn ọ̀run o.
Mahina Kasai The Lord of heaven, I ask for hands of lifting.
Mo béèrè fún ọwọ́ ìdìde. Olúwa gbé àwọn èèyàn yìí dìde.
Lord, lift all you people.
Ẹ̀yin obìnrin, ẹ lọ dìde.
You women, go and be lifted.
Ẹ̀yin ọkùnrin, ẹ lọ dìde.
You men, go and be lifted.
Mo ní ká ẹ lọ dìde.
Go and be lifted.
Mo ní ká ẹ lọ dìde.
Go and be lifted.
Mo ní ká ẹ lọ dìde.
Go and be lifted.
Mo ní ká ẹ lọ dìde.
Go and be lifted.
Mo ní ká ẹ lọ dìde.
Go and be lifted.
Mo ní ká ẹ lọ dìde.
Go and be lifted.
Gbogbo ẹ̀yin fíbà yìí ní Ondo State.
You these people in Ondo State, I prophesy a prophet.
Mo sọ bí wòlíì. Tí mo bá lè ráàánú gbà láyé.
If I receive mercy in the world, go and be lifted.
Ó yá, ẹ̀yin náà lọ dìde. Lára àwọn tí a ó máa fi tiwọn gbàdúrà.
In the midst of those that you'll be praying, use their case to pray.
Pé Olúwa jẹ́ ń dàbí ti alájà yìí.
The Lord, let me be like so person.
Jẹ́ ń dàbí ti pìrìsẹ́ńtà báyìí.
Let me be like this presenter.
Mo sọ̀rọ̀ agbára.
I pray.
Ó yá, ìdìde kan ẹ̀yin náà.
Your name to be lifted.
Mo ní ìdìde kan yín.
Your name to be lifted.
Gbogbo ogun kò tó.
Every spirit of is not enough.
Ogun kò ká.
The battle is not enough.
Nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí.
In your world, that battle is taken away.
Ogun yẹn wọlẹ̀ lọ lónìí. Mo ní ogun yẹn wọlẹ̀.
Sunk to the ground.
Aláàánú kan.
And help and benefactor that your life needs, that you will be famous.
Olùrànlọ́wọ́ kan. Tí ayé yín nílò. Tí ẹ ó fi dìlú mọ̀ká pátápátá. Olúwa kó yọ̀ǹda fún yín.
The Lord release unto you.
Orí yín ò ní gbàbọ̀dè.
The not about evil.
Bí o ti bá wọn ṣàmì yẹn, ìwọ náà máa rí àánú gbà.
As you say amen for them, you too receive mercy.
Ó dẹ̀ máa rí ọwọ́ Olúwa.
You see the hands of God.
Bí mo ti fẹ́ kórí fún yín yẹn, kó máa rí bẹ́ẹ̀ fẹ́mi náà.
As I want your life to be, so shall it be unto me.
Mo ní kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà.
So shall it be unto me.
Èmi náà kẹ́mi mímọ́ gbé mi dìde.
Myself, Holy Spirit will lift me up.
Kí n má ṣe jábọ́.
I will not fall.
Kájọ dé ìjọba ọ̀run.
We get to the kingdom of God.
Jésù Olúwa wa.
For in Jesus' mighty name I pray. Amen.
Thank you. God bless you.
Ẹ ṣé, yóò dára fún yín. Ní báyìí, àkókò náà ti tó. Mo ṣe àṣìṣe kékeré kan lẹ́ẹ̀kan, so a fẹ́ correct ẹ̀ báyìí. Ẹ̀hẹ́n, ó ti wá tó àkókò yẹn gangan báyìí fún ijó yẹn láti wá síwájú. Ẹ̀hẹ́n, so bí ọmọ adániwáyé bí ó ṣe máa fún wa ní orin, ẹ wá lọ bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé ijó yẹn láti wájú yẹn lọ. Ẹ wá lọ, ẹ lọ gbé láti gbogbo ìjọ sí ni, gbogbo ìjọ ni.
Wo gbogbo ìjọ ni kó bá wọn ṣèdúpẹ́ o. Ó yẹ kó lè appreciate wọn o.
So a gbọ́dọ̀ bá wọn ṣe. So wọ́n á gbé ijó yẹn láti apá wájú yẹn lọ́hùn wá láti fi ìmoore Ọlọ́run hàn. Ó yá, orin.
Mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo, ibi tó sìn mí dé, mímọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Ẹgbẹ́ kí n gbọ́. Mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo, ibi tẹ́ sìn mí dé, mímọ̀ pé mo lè débẹ̀ o. Ọlọ́run, mo yìn ọ́ lógo.
Gbogbo ìjọ, ẹ jẹ́ ká dìde dúró ká yẹ wọ́n sí gbogbo ìjọ.
Ayérayé nínú àwọn ọ̀run, ọba tí já kiri sọ́rẹ́.
Gbogbo wa pátá.
Àdìtú Olódùmarè, ọba gbogbo ọgbọ́n, Ọlọ́run gbogbo ọ̀rọ̀, ọba tí já kiri sọ́rẹ́. Mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo, ibi tẹ́ sìn mí dé, mímọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Tí bá kílẹ̀ wí, mo yìn ọ́ lógo.
pé tán.
Olúwa gbé ìrànwọ́ dìde.
Nígbà táyé sọ pé tán.
Olúwa gbé ìrànwọ́ dìde.
Bàbá ti fún mi láyọ̀ o.
Olúwa ò ṣeun.
Lójú ọmọ aráyé bí kẹ́yìn ṣàlẹ̀ jẹ́ ní. Lójú kẹ́ni mọ́mà ní o bí pípẹ́ tọrọ bẹ̀ lọ́wọ́ wọn. Nígbà táyé wá sọ pé tán.
Olúwa gbé ìrànwọ́ dìde.
Àyè ṣe bó ti tán bí ọjọ́ Jónà nínú ẹja. Ẹ̀dá ṣe bó parí nìyẹn bí ọjọ́ Mósè nínú omi. Nígbà táyé wá sọ pé tán.
Olúwa gbé ìrànwọ́ dìde.
Iná lójú yìí, iná lójú, iná lẹ́nu,
Àjà owó onídàára.
Ẹgbẹ́ fífà ẹ̀jẹ̀ rọwọ́ yín lókè, ẹ káwọ́ sókè ká sọ wípé ó ṣeun o bàbá.
Ó ṣeun o Jésù. Ó ṣeun o bàbá. Ó ṣeun o Jésù.
Kí ni màá fi
sọ oore rẹ̀ ti pọ̀ tó láyé mi?
bí o
Ẹgbẹ̀rún àwọn kò tó fún ìrẹ́. Ó ṣeun o bàbá.
Láìpẹ́ la ìjìnà, ayọ̀ mi fẹ́rẹ̀ dé. Láìpẹ́ la ìjìnà, bàbá Ṣúkúdì, àó wà bá ọdún ọpẹ́ ńlá.
Láìpẹ́ la
ìràwọ̀ lọ́mọ gbó lẹ́nu mi. Láìpẹ́ la ìjìnà, ọpẹ́ ńlá.
Ẹ ó wà bá mi dúpẹ́.
Ẹ ó jẹ àjẹyó.
Ẹ ó tún bí lọ.
Bàbá Àkúrẹ́ Olúwa lógo.
Ẹ ó jẹ àjẹyó.
Bàbá Àkúrẹ́ o.
Ẹ ó tún bí lọlé.
Ó yá bá mi sọ fẹ́nìkan wípé àní ṣe bẹ́mi ló kàn níbẹ̀ yẹn tó máa lálùyọ. Èmi ló kàn nínú wa yẹn tó máa lálùyọ. Ṣé mi ló kàn láàrin wa tó máa lálùyọ?
Èmi ló kàn láàrin wa tó máa lálùyọ.
Wá wo Olúwa dára. Ṣọ́kì kò wá wo ṣẹ́ Olúwa nínú ayé mi o.
Olúwa dára.
Everybody look, look, see what the Lord have done.
Everybody look, look, see what the Lord has done.
Everything na double double o. Everything na double double o. Mercy na double double.
Yes, yes, na double double.
Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀rí wà bí tàtijọ́. Ẹ̀rí wà bí tìgbàanì. Ọba ẹ̀rí wà kò yí padà.
Ẹ̀rí wà bí tàtijọ́.
Ó yá pariwo sókè jẹ́ ká jọ pé máyì Jésù lógo. Máyì Jésù lógo. Èmi láyé mi, èmi láyé mi, máyì Jésù lógo. Ó yá kí ló ti sọ máyì Jésù lógo. Ṣọ́kì kù ní Olúwa máyì Jésù lógo.
Èmi láyé mi, máyì Jésù lógo.
èmi láyé mi, Ó dáná èmi láyé. Ọ̀wà là máa gbọ́, èmi láyé mi. Èmi lẹ́ni táyé ti rò pé wípé kò lè ní láyé. Wò ó Jésù tí wàá bá mi ṣe. Ó wá sọ mí dá láyọ̀. Àní máa jó máa yọ̀ ilé rẹ̀ ò bàbá.
Máa jó máa yọ̀ ilé rẹ̀ ò bàbá.
Ìṣẹ́jú 2 ló kù o.
Nítorí bàbá Ṣúkúdì ó yá sọ wípé mújó ọpẹ́ rẹ̀ nìṣó ní gbangba. Mújó ọpẹ́ rẹ̀ nìṣó ní gbangba. Olúwa kú iṣẹ́ ò àwé. Olúwa kú iṣẹ́ ò à. Igi kan wí àṣùkú mọ̀rọ̀ kúrò rétérété. Olúwa kú iṣẹ́ o, ègbè lórí. Olúwa kú iṣẹ́ o, Olúwa kú iṣẹ́ o, à. Igi kan wí àṣùkú mọ̀rọ̀ kúrò Kábíyèsí Olódùmarè ọba ara agbénisọ́lẹ̀ lálùpẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ọ̀pá burúkú yá kí ẹ bá ọ̀nà àkìkì tán àyìnyìn tán ní mẹ́ẹ̀kẹ́sì ni o. Olódùmarè, Olódùmarè, Olódùmarè ọba. Olúwa kú iṣẹ́ o, ìbàbá kú iṣẹ́ o, ọ̀nìkan wí aṣubú mọ̀rọ̀ kúrò rétérété. Olúwa kú iṣẹ́ o, èmi lórí. Olúwa kú iṣẹ́ o, Olúwa kú iṣẹ́ o, ọ̀nìkan wí aṣubú mọ̀rọ̀ kúrò
rétérété. Olúwa kú iṣẹ́ o.
Ó dayé olíyọ̀ o, ayé olíyọ̀ o, ayọ̀ ní tèmi, ayọ̀ ní tèmi, ayé olíyọ̀ o, ayọ̀ ní tèmi, ayọ̀ ní tèmi, ayọ̀ ní tẹ̀rẹ̀, ayọ̀ ní tèmi, ayọ̀ ní tèmi. Ìrìn wọ́wọ́wọ́ Jésù ní màá sìn. Ìrìn wọ́wọ́wọ́
Jésù ní màá sìn.
Ẹ mà ní jẹ́ káwọn ń lọ bí pátì wọn. Ọ̀dà ọmọ adániwáyé wọ́n á dúró dè wọ́n níbi pátì wọn o.
Ayé olíyọ̀ o, ayé olíyọ̀ o, ayọ̀ ní tèmi, ayọ̀ ní tẹ̀rẹ̀, ayọ̀ ní tèmi, ayọ̀ ní tèmi, ayọ̀ ní tèmi, ayọ̀ ní tèmi. All right. Bàbá Ṣukudi ló sọ̀rọ̀ kan sí mi létí. Ìmẹ̀lá, ìmẹ̀lá, ìyọ̀bà mi, ìmẹ̀lá, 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 ìyọ̀bà mi. Ayé kene, ayé kene, ìbá sí ìmẹ̀lá, ìmẹ̀lá. Ayé kene, ayé kene, ìbá sí ìmẹ̀lá, ìmẹ̀lá, ìyọ̀bà mi.
Amen.
Amen.
Ẹ kúnlẹ̀ ní tiyín.
Go on your knee.
Gbogbo ìjọ má jẹ́ n rí ọ lórí ìjókòó.
Let the congregation rise to their feet.
Bá mi nawọ́ sí àwọn èèyàn yìí.
Help me to lift up your hands towards these people and begin to pray for them.
Ẹ máa súre fún wọn. Bó o ṣe fẹ́ jẹun ọmọ tó láyé.
As you want to eat the fruit of your labor, and as you want your life to be in the life, begin to pray for them.
Bó o ṣe fẹ́ kí ayé rẹ̀ ó dáa tó láyé. Máa gbàdúrà bẹ́ẹ̀ fáwọn èèyàn yìí. Mi ò ní pe àdúrà sí ẹ o.
I will not call any prayer point for you.
Bọ̀ nawọ́ sí wọn.
I want you to raise your hands and bless them.
Máa súre fún wọn. Bí wọ́n ti ń mú ìlú dùn.
As they make people to be happy, that their life will never know sadness.
Kí ayé wọn má korò mọ́. Kí ọ̀run àánú máa ṣí fún wọn.
And the heaven of mercy will open That the Lord will lift them up.
Kólúwa máa gbé wọn dìde. Kí ìjì kó tán nínú ayé wọn.
And storms should cease in the life.
Kí ogun kó tán láyé àwọn náà.
And battle should cease in the life.
Agbára kò ṣe é mú kó bà lé wọn.
The power of God should help them.
Ẹ máa bólúwa sọ̀rọ̀.
Begin to pray.
Ẹ máa sọ̀rọ̀ lórí ayé wọn.
Begin to pray for them.
Ẹ gbàdúrà fún wọn.
You to pray for them.
Àti àwọn ará wọn tó ti wà ní venue.
Themselves and their that they are burning.
Àtàwọn tó tún wà níbí.
And those that are here.
Àtàwọn tó ń bọ̀ nírìn àjò.
And those that are coming.
Amen.
For in Jesus' mighty name we pray.
Ẹ dìde dúró padà ń gbà yẹn.
Rise your feet.
Wọ́n ní bàbá Ṣúkúdì lòun ní tó ń fẹ́ sọ. Torí mo fẹ́ gbàdúrà bọ̀ má jẹ́ ó pẹ́ torí mo like time. Ó yẹ kẹ́ mọ̀ pé sójà ni mí o.
Praise the Lord. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba tó mú kí ọjọ́ òní wáyé. Inú mi dùn púpọ̀ láti wà ní iwájú ọ̀pọ̀ ènìyàn àti níwájú Ọlọ́run alààyè.
Sáré jókòó náà ń tiẹ̀, jókòó jókòó náà.
Nítorí pé lénìí àwọn ìgbésẹ̀ kan wà tó ti kọjá láì gbára wa lákòókò. Ọpẹ́ fíbà lélẹ̀, ọpẹ́ tèmi ti ń bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run pa mí lẹ́rìn ayọ̀. Ìrìn àjò fíbà ń jẹ́ ìrìn àjò tó gbé mi wọnú ìjọ yìí. Bẹ́ẹ̀ ni, èmi àti bàbá ti mọ́ra ó ti lé lọ́dún 10, ṣùgbọ́n ìrìn àjò fíbà ló tún wá mú mi súnmọ́ wọn jù. Níjọ́ tí mo máa wá síbí, mo sọ fún bàbá, mo ní problem báyìí. Ibi tán bí mi sí, mi ò mọ ògùn ṣe, mi ń lọlé ológun, mi ń yálé aláàfáà, ṣọ́ọ̀ṣì mo mọ̀. So ọ̀rọ̀ yẹn lágbára. Mo ṣe wá rí bàbá, wọ́n ti wọnú mọ́tò, wọ́n ti fẹ́ máa jáde níjọ́ yẹn. Mo wá ní bàbá, báyìí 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 ló ṣẹlẹ̀. Bàbá ní ọmọ ẹ̀dẹ́mà, bàbá Ṣúkúdì ló ń fẹ́ ṣe ṣé àmà fíbà. Ọmọ ẹ̀dẹ́mà ní bàbá ó ti sọ náà nù, yóò ṣe é ṣe. Bàbá ní ṣé yóò ṣe é ṣe, wọ́n ló wá ṣe é ṣe. Bàbá á gbé òróró, wọ́n á ní kí n kúnlẹ̀, wọ́n á dà sí mi lórí, wọ́n ní kí n máa lọ.
Mo ní sọ tán náà nù, wọ́n ló tán nìyẹn. Gba praise the Lord. Gba tí mo máa délé, mo wá sọ fún ìyàwó mi pé báyìí báyìí, ìyàwó mi ló ti tán náà nìyẹn. Oníṣèbí òróró náà fi yan Dáfídì bí ọba, gbégbà tán ti tàróré lórí pé àìmọye ọdún sígbà yẹn kò tí ì dé ààfin, ṣùgbọ́n ó ti di ọba látìgbà yẹn. Ó ní kí n lọ máa ṣe tèmi pé ó ti tán náà nìyẹn. Ó dáa, wọ́n á tún gbé ìgbésẹ̀. Ọ̀rọ̀ pọ̀. Mo ráwọn èèyàn tó pè mí wípé bàbá Ṣúkùdì, wọ́n ní ká lọ ra ewúrẹ́ dúdú ká fi bọ èṣù kọ́ má bàa sún ọjọ́ election. Mo ní èmi ò léwúrẹ́ dúdú rà o, mi ò léwúrẹ́ rà o, wọ́n máa fẹ́ sún ọjọ́ election níwájú Ọlọ́run àti ènìyàn. Ó kù ọ̀tún làwọn sún. Ẹni ṣe bóun ti sọ. Ó tún yá, ó tún ní pé wọ́n ní kí n re ewúrẹ́ yẹn pé tí n bá rà pé wọ́n á tún sún ọjọ́ ìdìbò yẹn. Mo ní mi ò ní rà á. Wọ́n tún sún. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn ètò kan wà tí wọ́n á gbé síwájú mi tó jẹ́ pé ó lágbára ju ẹ̀mí mi lọ. Máa wò pé lérí kíni náà. Ṣùgbọ́n mo wá kúnlẹ̀, mo wá sọ fún Ọlọ́run pé nígbà tí wòlíì Ọlọ́run ti sọ fún mi pé báyìí, mo nígbàgbọ́. Kò wá sí ìgbésẹ̀ tó wá ń wáyé, èmi máa ń fọkàn sí ni pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Ara nǹkan tó ti sọ fún mi lásán tẹ́lẹ̀ ni. Bàbá Sọ́ni bá rẹ́, mo sọ fún bàbá, bàbá ní ọ̀ àwẹ̀ mi ò dínkù lórí ẹ̀, mọ́ wọ́rì. Lóríṣiríṣi mo ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mi kí n má sọ ọ̀rọ̀, kí n má gbà wá lákòókò. Ẹ jọ̀ọ́ bàbá, mo ní orin mẹ́ta, màá kọ̀ọ̀kan. Ẹ kan lára àwọn mẹ́mbà wa wọ́n á kọ̀ọ̀kan, lára àwọn àbúrò mi á kọ ìkan. Orin ẹyọ kan tèmi dẹ̀ fẹ́ kọ, orin tí wọ́n kọ níjọ́ tí mo wọ bíbáyìí for the first time ní last Sunday in June ní last year ni June, last Sunday of June ní ọdún yìí ló máa pé ìyá àti mo dọ́mọ ìjọ yìí. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láì tí ì pé ọdún kan yẹn, àwọn kan tó le jù lójú ọ̀nà mi láyé tí mo ti ń lé, Ọlọ́run ó jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ pẹ̀lú.
Mi ò mọ ohun tó le nínú ayé ẹ̀ náà o. Bóyá ọjọ́ àkọ́kọ́ tó kọ́kọ́ wọ bí rèé, ó yá kó ràn ọ́ lọ́rùn látòní lọ.
Orin tèmi lọ báyìí. Ibi ẹ̀fà nùgbáyé
Mi dé mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, ìyókò yẹ ọ́. Ibi ẹ̀fà nùgbáyé mi dé mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, ó kú iṣẹ́ rẹ̀ o bàbá. Ibi ẹ̀fà nùgbáyé mi dé mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, ìyókò yẹ ọ́. Ibi ẹ̀fà nùbáyé mi dé mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, ó kú iṣẹ́ rẹ̀ o bàbá.
Praise the Lord.
Hallelujah.
Mi ò what, kò sí nǹkan tí mo jẹ́ láyé tí mo what, ṣùgbọ́n àánú. Mo débi wọ́n gbàdúrà nípa àánú, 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 àánú ló máa ń pọ̀ jù nínú gbogbo ọ̀rọ̀ tí bàbá bá ti fi ń gbàdúrà. Àánú ló gbé mi débi tí mo dé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn àbúrò mi.
Ẹ ṣé.
Ẹnìkan lára àwọn mẹ́mbà á kọrin dẹ́, ìkan lára àwọn àbúrò mi náà á kọrin.
Ẹ̀yin ẹni ò kíákíá o.
Oṣoore mélèé gbàgbé rẹ o bàbá. Oṣoore mélèé gbàgbé. Oṣoore mélèé gbàgbé rẹ o bàbá. Oṣoore mélèé gbàgbé. Mélèé gbàgbé orí rẹ Jésù. Oṣoore, oṣoore mélèé gbàgbé.
Ẹ wá wo ohun Olúwa ṣe. Ẹ wá wo àrà tó dá láyé wa, àrà tó dá láyé wa má pọ̀. Oṣó àti àjẹ́ ń gbógun lérí Olúwa mi. Mo dúpẹ́, mo yìn bàbá, mo yìn pẹ̀lú ayọ̀ àtàlàfíà.
Mo ń dúpẹ́, mo yìn bàbá, mo yìn pẹ̀lú ayọ̀ àtàlàfíà. Ọba tó ti ń bẹ, káyé tó máa bẹ, ó tún máa wà títí, títí ayé àìnípẹ̀kun. Ó ṣe Ọlọ́run wa, ó gbénú owó bí ọ̀ṣọ́lá, ó gbénú adélébọ̀ ṣògo, obìnrin títí ọba ìmọ̀lẹ̀, ó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni, ó ta ọ̀run bí ẹni ta aṣọ. Òyìn yẹ ọ́, mo ṣe bá lọ́wọ́ Olúwa mi. Kékeré ojú ti ọ́ Jẹ́gẹ́dẹ́rẹ́ ojú tí ó sì ga. Ẹni táyé sọ pé kò lè pàgọ́, ó sá ti kọ́lé alárinrin, kò sára tọ́lọ́run ò lè dá. Tó bá ṣòjò aṣọ̀dá, ẹ wá lóhùn Olúwa.
Ó yá kí hallelujah ńlá kan ṣoṣo.
Amen.
Amen.
Ah, tí o bá máa jèrè wòlíì,
If you are going to reap the fruit of the prophets,
ọ̀rọ̀ púpọ̀ kọ́ ni wọ́n fi máa ń dá wòlíì mọ̀ o.
it's not by multitude of words you recognize the prophet.
Àṣẹ ni.
His authority.
Ejò kò sí bó ṣe lè wù kó kéré tó kó gbàgbé oró sílẹ̀.
No matter how small a serpent may be, he will never forget his venom at all.
Èmi ntẹ́mi bá tolúwa bá ti pàṣẹ mi ṣe mi kì í sọ ni.
Whatever the Lord used me for, I don't proclaim it.
Ọjọ́ tí mo da òróró lé yín lórí ń bẹ̀ yẹn,
The day I announce you over there,
mo gbọ́ nǹkan létí mi pé ẹ gbàgbọ́.
I heard a voice in my heart that you believe.
Tó o bá nígbàgbọ́ kò sí bí àdúrà rẹ ṣe lè gbà.
If you did not believe, there's no way your prayer will be answered.
Bó o lọ lé àfọ àbọ̀n bọ́n ṣètò fún ẹ gan, tó o bá gbàgbọ́ kò lè ṣiṣẹ́.
Even if you go to a far place, if you don't believe, it will not work.
Ìgbàgbọ́ ló máa mú kéèyàn dìde.
Faith makes one to be lifted.
Àwọn èèyàn ti gbàdúrà fún yín.
People are praying for you.
Mo kàn fẹ́ sọ gbólóhùn méje.
Just want to declare seven utterances.
Agbára kò ṣeé mú.
The power that you know they will not overcome you.
Agbára kò ṣeé kọlù.
The power that will not make you to the power that will not stop.
Agbára kò ṣeé dojú ìjà kọ. Ó yẹ ẹgbẹ́ agbára.
See power.
Gbólóhùn kejì.
The second utterance.
Agbára àṣegbé,
The power to do it finish.
àsọgbé, àtẹ̀gbé, àjẹgbé.
The power to say it all. The power to step over. The power to eat all.
Ó yẹ gbà á.
See power.
Ẹ gbọ́ gbólóhùn kẹta yìí.
Listen to this third utterance.
Kò sẹ́ni tó máa ń foyin sẹ́nu tó máa ń ló korò.
There is no one that puts honey in the mouth and actually says it's bitter.
Ọ̀rọ̀ yín lórí rédíò, lórí tẹlifíṣàn, ó yá kó di oyin.
Your word on radio, on TV, it becomes sweetness.
Mo ní kó di oyin.
It becomes sweetness.
Gbólóhùn kẹrin, òun náà rèé o.
The fourth utterance, there is it.
Ìyàtọ̀ wà láàrin èrò àtènìyàn.
There's difference between multitude and people.
Ẹnìkan ṣoṣo tí iṣẹ́ òòjọ́ yín nílò,
Someone that your work, your daily work needed,
tí ẹ ó ti ara rẹ̀ dìde, tí ẹ ti ara rẹ̀ di ọlọ́rọ̀,
that you be lifted through him, that you will be through him be worthy,
tí ẹ ti ara rẹ̀ káàkiri gbogbo àgbáyé.
that through him you travel far.
Lẹ́yìn ọjọ́ tí ẹ fẹsẹ̀ kan Adámimógo yìí, ẹ̀mí mímọ́ kó ṣe àwárí ẹ̀.
In a few days after now, the Lord actually searching for you.
Gbólóhùn karùn-ún lélẹ́yìí.
This is the fifth utterance.
Bíríkìlíà ni mí nígbà kan rí.
I was once a bricklayer.
Aṣọ kan pẹ̀lú ṣòkòtò kan ni mo fi kúrò nílùú mi.
I left my city with one trouser, one shirt.
Ṣùgbọ́n lónìí mi ò lè sọ̀rọ̀ orílẹ̀-èdè tí mo dé mọ́ tán.
But today, I can't mention the country I've stepped in.
Mo wá béèrè oore ọ̀fẹ́ àti àánú irú èyí tí mo rí gbà tí ẹnìkan ò rí gbà rí ní ìran yín.
And I actually ask for grace and mercy like the one I've received, that no one have received.
Ó yá ẹ lọ rán àánú gbà.
I received it.
Àánú ní gbé ní dìde.
Mercy lift one up.
Ẹni tí àánú bá ti sọnù láyé ẹ̀, bó bá lóhùn ohùn rẹ̀ á korò.
The one that is lacking mercy, if he has a voice, he turn to big shower.
Ẹni tí àánú bá sọnù láyé ẹ̀, bó bá pèdè èdè rẹ̀ á di èpè.
If one lost mercy, when he pronounces, it's going to be an evil.
Mo béèrè fún ọ̀rọ̀ àánú, ìrìn àánú, ìwà àánú tí gbogbo èèyàn yóò fi máa ràn yín lọ́wọ́.
I ask for the word of mercy, work of mercy, attitude of mercy that will make people to help you.
Ó yá lọ rán àánú gbà.
Receiving
Gbólóhùn kẹfà, áńgẹ́lì owó
the sixth utterance, an angel of mercy of money
tí ẹ ó fi kúrò nínú ogun agbára káká,
that will take you out of rigor,
tí ẹ fi kúrò nínú ogun gbèsè, tí ẹ fi kúrò nínú ogun náà kan tán kí mi ò tó dé.
that will take you out of debt, that will take you out of the problem of spending all.
Áńgẹ́lì owó yẹn ni mo béèrè.
That angel I asked for, as you are leaving this place,
Ẹ bá ti ń jáde kúrò níbí, ó yẹ kó máa tẹ̀lé yín lọ.
will follow you.
Ọ̀rọ̀ keje lélẹ́yìí, mo máa pa mẹ́ta pọ̀ sínú ẹ̀.
This is the seventh utterance, and I will combine three into one.
Mo sọ ikú di èèwọ̀ láàrin yín.
I turn a death to forbidding.
Mo béèrè fún agbára ìṣọ̀kan fún yín.
I ask for power of unity.
Mo béèrè fún ìrànlọ́wọ́ ojoojúmọ́.
I ask for daily help.
Mẹ́tẹ̀ẹ̀ta yìí ó yá àfikún fún yín o.
These three is added unto you.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
It is settled.
Àṣẹ ti gorí ẹ̀. A ó jọ déjọba ọ̀run.
Settled. Amen.
Ẹ̀yin ẹgbẹ́ tuntun yìí, orí yín ò ní gbàbọ̀dé.
You, this new group, you are not about evil.
Ẹ ó máa mọ̀ ọ́n ṣe o.
You will not do things well.
Ẹ ó dẹ̀ ráàánú gbà. Bí o ti bá wọn ṣàmì, ó máa dára fún wọn náà.
You will receive mercy. I say amen shall be well with you.
Jésù Olúwa wa.
For in Jesus' name I pray.
Ẹ ṣé o. Thank you.
Thank you.
God bless you.
God bless you.
Gbọ́ announcement tó sanwó fún púpọ̀.
Listen to this announcement.
Ẹ gbogbo ẹ̀yin ọmọ ìjọ yìí.
You, this church member, yes.
Mo yan ẹ̀yin kan jọ kan. Tẹ́ ẹ̀ pé mi ò kì í wọṣọ ẹgbẹ́jọdá.
Wọn ò gbàgbé.
Dóò mo láṣọ ọdún tèmi náà máa lọ wọlé.
I have
A cloth I'm going to put on.
So ẹ bá mi wọ aṣọ, àbí wọn ò bọ́ ra aṣọ bàbá Ṣúkúdì? Wọn ò bọ́ ra aṣọ àwọn ọmọ ìjọ.
All right.
Wọ́n gbìyànjú díẹ̀. Ṣé à ń pè mọ́ bàbá onígi, ẹ̀dá onígi, ṣé ẹ ra aṣọ? Kí ló dé? Ṣé mi ìdárúkọ yín gbà yẹn ni? Ẹ wà ń jọ yẹn. Ah, ok. So bàbá ṣífọ̀ṣà dà, bàbá ẹ̀dà ó ti lọ.
Chief Usher. Oh, àbí.
Mọ́tò yẹn, ẹ̀yin àti ọkọ̀ àti Yẹmí, bó ṣe wíwọ́ lẹ́ wọ, ẹjọ́ ẹ bá mi fi kó àwọn èèyàn kan lọ́bẹ̀.
Please help me to take some people down there.
Ẹ jọ̀ọ́. Èmi fún ara mi, bó ṣe kí n repo sí lọ́wọ́ ara mi, ẹ gbúdọ̀ lọ bá ń sújà àwọn èèyàn wọ̀nyí. Tó o bá bá wọn raṣọ, wọ aṣọ gidi. Kí mo sọ? Bàbá, ṣé ẹ raṣọ?
Put on good clothes.
Ṣé à ń pé mo ti ń lọ báyìí? Torí tán bá sọ pé gbogbo àwọn tán bá bàbá Olúwa lọ́wọ́ tí mi bá rí yín bẹ́ẹ̀, ó léwu o.
Those that follow Prophet Olualo is dangerous I not see you there.
Àbí so ó jẹ́ kójú ó tì mí láàárín wọn bẹ́ẹ̀?
Or will you be
Kò tí ẹ yẹ kó ṣe bẹ́ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní mọ́tò tí Ọlọ́run dẹ̀ bless yín, ó máa wù mí kẹ́ ẹ bá mi débẹ̀ yẹn, kẹ́ ẹ dẹ̀ fi nǹkan tí ẹ bá ní, kẹ́ ẹ bá mi fi ran ẹgbẹ́ wọn lọ́wọ́ tí ẹ bá débẹ̀.
you that you have a car and the Lord will bless you? I'll be pleased that you follow me down there and drop what you have to help their I get there.
Lórúkọ Jésù, Olúwa yóò dára fún yín.
Just shall be well with you.
Má gbàgbé òwúrọ̀ àánú lọ́jọ́ Sunday 9 to 12.
Don't forget Morning of Mercy on Sunday, 9 to 12.
Ó máa lágbára púpọ̀.
It's going to be powerful.
So o ti lè kọ́kọ́ lọ sáfíìsì church yẹn, but every month la máa ń ṣe.
You might go to your service first, but we don't want to do every month.
Lórúkọ Jésù, Olúwa yóò dára fún ẹ.
Shall be well with you.
Ẹ dìde dúró.
Rise your feet.
Ok, ẹ sáré jókòó ìṣẹ́jú kan.
Please have your seats a minute.
Wọ́n ní àwọn èèyàn wọn nígbà tó ń fi àwọn èèyàn hàn lẹ́ẹ̀kan.
There are some people that they are the one that came just a minute.
Àwọn ló pẹ́ o, ó yá fún wọn ìṣẹ́jú kan. Èmi ò níbi púpọ̀ tí mò ń lọ ẹ̀yìn lónìí.
Praise the Lord. Ara àwọn èèyàn wa tí wọ́n ṣẹ̀ wọlé, ẹ jẹ́ kí n ṣe àfihàn PRO, I mean PS Agbódegbà FIBAN ní Ondo State, Ọmọọba Saliu Adeniyi. Ọ̀nà wọn jìn, Ìkàrẹ́ Àkókò náà ti ń bọ̀. Bákan náà, Fẹ́mi ọmọ àbá lórí egúrù wọ̀wọ̀wọ́, ìkéde lédè Àkúrẹ́ tẹ́ máa ń gbọ́ àwọn ní. Hallelujah. Bákan náà, máa ṣe àfihàn amúgbálẹ́gbẹ̀ẹ́ akọ̀wé ẹgbẹ́ FIBAN, Pastor Ṣẹ́gun Ọlọ́nitọ́lá Smart. Bákan náà ni financial secretary, mo rí wọn sìn, Arólé Christopher, àti Ọ̀kà Àkókò náà ti ń bọ̀. Bákan náà, láti orí omi, the auditor Mike Kuwoye, all the time. Lákòótán, ẹjọ́ gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá tó kù tó wà ń bẹ̀, ẹ jẹ́ ká dìde kan rí wa. Ọ̀fìbẹ́ Bankole, gbogbo yín pátápátá, you welcome. Ah, Olúwa bẹ́sù wí. Praise the Lord. Ẹ̀rí nǹkan báyìí. Let me introduce to you. We call him Kìnìún Àkókò, Aṣúbíèjì Arọ̀bíòjò, Tómogun Ọláyínká Olúbùnmi. Hallelujah. Àwọn igi lẹ́yìn ọgbà FIBAN nìyẹn láti national wá sí state level. Àwọn board of trustees nìyẹn. You welcome, sir.
Ẹ ṣe orígbà tí ẹ pé bàbá yẹn,
I see that when you call him, you shouted.
ẹ pariwo. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó túmọ̀ sí pé ó máa múnú yín dùn.
It shows that it makes you happy.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ayé yín ò ní korò.
Your life will not go bitter.
Bàbá, ẹ ti ń dà o, ẹ ò ní jábọ́ o.
Father, you will not come down.
Yóò dẹ̀ dára fún yín o.
Shall be well with you.
Ẹ ṣe púpọ̀.
Thank you very much.
Dìde dúró.
Rise your feet.
Bó tiẹ̀ jẹ́ pé bàbá Ṣúkúdì ṣe nǹkan tí ò dáa.
But you couldn't do this something.
Odidi àlùfáà rẹ.
You did not show your pastor.
Bàbá Arónilẹ́wà ò fi pásọ̀ rẹ wọ̀n.
You did not show your pastor.
Ká tẹ̀ sọ pé mi ni mo slender jẹ́ pé mi farabalẹ̀, my friend.
Even myself that is slender,
Èmi nìkan ni ìyà jẹ jù ń gbogbo Nàìjíríà, orí mi báyìí.
I'm the one that is suffering in Nigeria.
Èmi mo nídìí àánú jù, kẹ́ ẹ ṣáà béèrè àánú fún mi.
I need mercy
Kí n bá lè jọ yín lójú díẹ̀.
so that
Aṣọ mẹ́ta mo wọ̀ ká tẹ̀ sọ pé ẹ gbàgbé mi sórí iṣẹ́ àná.
I didn't mean you forget me on chair.
Ẹ ní káwọn akọrin mi, beautiful choir mi.
Even my beautiful choir, you not recognize them.
ẹ ò recognize wọn. Mo kí yín jàre látòrí àǹtí mi Yẹmí Adéọlá.
I greet you. For my sister Yemi Adeola.
Thank you, God bless you.
God bless you.
Mo kí ọ̀rẹ́ mi láti Ìkòyí tí àwọn náà wà bí ọmọ Adániwáyé.
My friend from Ìkòyí. Ọmọ Adániwáyé.
Thank you. God bless you.
God bless you.
Á dára fún yín o.
Shall be well with you.
Ọ̀gá mi jí o tó bá sọ pé kí n má wà bí lọ́la, kò sí tí n ó ṣe.
Ah.
Torí pé orí òkè ni mò ń gbé, ìgboro làwọn ń gbé ní tiwọn. Àwọn gangan gan ní. Amen.
That's my daddy.
Yóò dára fún yín o.
It shall be well with you.
Àwọn ni wòlíì àti ajínrere aṣọ́nibárẹ́ tí ẹ mọ̀ dáadáa tí Ọlọ́run máa ń lò fún wa nínú ìjọ yìí.
Thank you, Daddy. Thank you, Daddy.
Ṣe é gbọ́? Yóò dára fún yín o.
And this is my daddy. Professor Molualo.
Orúkọ Jésù. Amen. Ọ̀rọ̀ mi ti kọjá pé kọ́ máa fi mí hàn fẹ́ẹ̀yàn. Mo fẹ́ wọ bí lẹ́ẹ̀kan.
I want to come to
Ọmọ kan ó ní bàbá oyún ayọ́ sẹ́yìn ò tó mi. Àbí ọmọ kan bẹ́ẹ̀ bàbá oyún ayọ́ yọ wọlé níbẹ̀ yẹn. Ìyẹn ti tó kí lọ tó wá kiri. Lórúkọ Jésù Olúwa, yóò dára fún ẹ.
It shall be well with you.
Ní oṣù yìí, àwọn èèyàn máa celebrate ẹ.
This month, people will celebrate you.
Bí o dẹ̀ ti pinnu tí o fi gbogbo ara rẹ dúró níbí, ọ̀run àánú máa ṣí fún ẹ.
As you are determined and you give your time today, the heaven of men shall be open to you.
Tó o bá gbé omi wá, sáré gbé sókè.
If you are here with your water, lift it up.
Omi yẹn, Olúwa kó yà sí mímọ́.
That water, Lord, sanctify it.
Gbé sókè dáadáa.
Raise it up very well.
Agbára Ọlọ́run kó wọnú ẹ̀ lọ.
The power of God step into it.
Àṣẹ gbogbo nìṣe kó wọnú ẹ̀.
Authority step into it.
Bí o bá ti mu omi ẹ̀ ohun tó fẹ́ kólúwa ó ṣe, Olúwa yóò fi àánú ṣe.
As you drink this to your water, that way you want God to do, God will settle it in mercy.
O dẹ̀ máa rà àánú gbà.
You will receive mercy.
Bí o ti ń lọ yìí, ó gbéra níbi kò délé, kò ní jẹ́ ìpín rẹ o.
As you go in, that you know death, accident will not be your portion.
Ó ní ní accident.
You will not have accident.
Mo lóò ní ní accident.
You will not have accident.
Ní ọdún tó ń bọ̀, ó ti di ńlá.
Next year you will become great.
Nàìjíríà kórí àánú gbà.
Nigeria receive mercy.
Ondo State kórí àánú gbà.
Ondo State receive mercy.
Program tá a lọ sí, Olúwa gbàkóso ẹ̀.
The program we're going for, Lord, take control.
Olúwa gba ìjọba bẹ́ẹ̀.
Take preeminence.
Ògo ni forúkọ Olúwa.
Glory be to the name of the Lord.
Gbogbo online member, kẹ́yìn náà kẹ́ rí àánú ńlá gbà.
All online members, you to receive mercy.
Gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá káàkiri ó yá, kẹ́yìn náà rí àánú gbà.
Wherever you have the privilege you receive mercy.
Ògo ni forúkọ Olúwa.
Glory be to the name of the Lord.
Oore ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀, kó dúró tì wá, ká jọ rà àánú gbà.
God of the Lord Jesus Christ. Amen. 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 Amen.
A ó jọ dé ìjọba ọ̀run.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Bínú ẹ bá ṣe dùn tó, hallelujah ńlá méje.